الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. فيا رب عونا فالمعان مؤيد، وما لامرئ إن لم تعنه كفاه. إليك توسلنا بك الله أولا، وأول ما يبدأ به العبد مولاه. معز مذل من يشاء بقهره، سميع بصير كل شيء بمرآه. أنا العبد الذي كذب الذنوب وصدته المعاصي أن يتوبا. أنا العبد الذي أضحى حزينا على زلاته خلقا كهيبا. أنا العبد الذي سطرت عليه صائف لم يخف فيها رقيبا. أنا العبد السقيم من الخطايا وقد أقبلت ألتمس الطبيب يا طالب العلم والإسلام سير لهما.
آمين.
فيدا من الحصل ريان تصدهر.
آمين.
هذه السيارة والمغص التي حملت.
آمين.
قد بصرني بما لا يدرك البصر.
آمين.
أبقاك ربي للإسلام تخدمه.
آمين.
دوما وبالحق على الأهداء تنتظر. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
آمين يا الله.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹni tó bá máa wọ́n yí padà ní kẹjá wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ẹ̀yin Ọlọ́run bá sọ̀rọ̀ fún kó wí bẹ́ẹ̀.
الحمد لله رب العالمين.
Arrahman arrahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ ànábì Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ tí lè yàn bá ànábì mọ́nu.
صلى الله عليه وسلم.
Kèétí tó.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ọmọ ẹ̀, àwọn ìyàwó rẹ̀, àwọn sọ̀hábà nábì, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ àbáwá làájì àgbà.
Allahumma amin.
Àtòbí méjèèjì tó bí wọn àtàlùfáà wọn, àtòbí méjèèjì tó bí àlùfáà wọn.
Amina.
Ọlọ́run wọlé àtànábì bá wa kẹ́ bàbá wa lágége.
Amin.
Àtàwọn méjèèjì tó bí wọn àtàfáà wọn, àtàwọn méjèèjì tó bí àlùfáà wọn.
Amina.
Ọlọ́run wọlé àtànábì bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé, àtàwọn tó bí wọn, àtàwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
Amina.
Àtòkú ẹnì kọ̀ọ̀kan àwa yìí náà.
Allahumma amin.
Gbogbo yẹn ń kí àwọn bàbá wa balẹ̀, gbogbo jàmá ní kí àwọn bàbá wa balẹ̀. Ọlọ́run ó gbàdúrà yìí. Àmín, àmín, àmín. Wa aleykum salaam. Ọlọ́run kó bá ṣe dáa fún yín. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run bá ṣe dáa fún yín. Ọ̀nàrẹ́bù wa ní house, arúgbó Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ ẹ máa rí ibù.
Àmín.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Amina.
Arúgbó lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa baálẹ̀ wọ́n ti dé wóróworó wa ká jí ọmọ níwọ̀n. Ńgbà tí bàbá wa baálẹ̀ ti dé, ẹ rí i pé mo pàjọ kódà ń ọ̀fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá wa baálẹ̀.
Àmín.
Amina.
Àwọn arú wọn ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọba, èèdọ́dọ̀ àwọn balógun, èèdọ́dọ̀ àwọn mọ́gàjí, àwọn aláǹgúwá, àwọn baálẹ̀. Ọlọ́run ló fi wọn jẹ. Zillullahi fil ardi ni wọ́n, bòógì Ọlọ́run ni wọ́n lórí ilẹ̀ ẹlẹ̀.
Allah.
Bí bàbá wa baálẹ̀ àfọ́n ti jókòó yìí, wọ́n bá ní yẹn bá fóònù ọba lọ ní ìsìnkú báyìí báyìí báyìí, àṣẹ ó sì máa dé nísìnyí náà. Tọrọ bá ti mọ̀ fáwọn bázádọ̀ ọ̀hún ní lópè òun ni. Bẹ́ẹ̀ nìkan bá sì gbọ́dọ̀ ọba lọ láfọ̀n yìí nísìnyí, bí ọba gbọ́dọ̀ bàbá baálẹ̀, ọba ọ̀kọ̀ọ̀kọ̀ pé bàbá baálẹ̀ lọ. Ẹnìkan wá láti ilé báyìí, bàbá baálẹ̀ wà pé èmi ò mọ̀ wọ́n rí, ọba náà pé òun náà mọ̀ wọ́n.
Allah.
Àfi kí baálé ọmọ sọ pé bẹ́ẹ̀ ni wọ́n dọ̀dọ̀ mi kí wọ́n tó wá, èmi náà mọ̀ wá ni wọ́n mọ̀ bọ̀ wá. Ọ parí ọbọ̀ wá ẹ̀ńdọ́ọ̀sì ẹ̀ torí pé sàábé ọba àlọ́rin bẹ́ẹ̀ yẹn bá rí baálé àfánfín ọ̀rọ̀ bá àlọ́rin fín. Bí baálé bá sọ̀rọ̀ láfán yìí, bàbá rẹ̀ nìkan tẹ́rí ń dùn àbẹ́rí ẹ̀ yí kọ̀ á gbà, ọba lọ kọ̀rọ̀ sílẹ̀ nu kìí ṣe baálé. Bá a bá rí ìdílé kan tí wọ́n ń jà tí baálẹ̀ wá bọ́ bẹ̀ tí wọ́n gbà, baálẹ̀ kọ́ lẹ̀ gbà fún ẹ̀ dààmú nù, ọba àlọ́rin lẹ̀ gbà fún. Mo kí bàbá wa baálẹ̀ púpọ̀. Tòun ti bọ́lá wọn ti ṣe yìnyín náà kẹ́ ẹ jókòó nulẹ̀ kẹ́ ẹ wá pé à ń gbọ́n tí wọ́n bá ń wì, ẹ sádàáyé sí wa, ẹ ti ń bá ayé bọ̀ àwọn èdè, ẹ ti ń gbọ́ wá sí bọ̀ àwọn èdè. Ẹnu títijú tẹ tijú Ọlọ́run ní gbẹ́jẹ lọ gbọ́ kuranu ọ̀tá kìí ṣe wá àti lẹ wá gbọ́ kuranu lẹ wá gbọ́. Tẹ́ fi lò tán a gbogbo yòówù tí wọ́n lè rì mọ́lẹ̀ nípa yín yóò padà sọ́dọ̀ ẹni ọba rí.
Amina.
Yóò sì jẹ́ mi yín ogun kankan ò ní ṣe yín.
Àmín.
Bẹ́ẹ̀ yìí ti mọ̀nà.
Adamallahu hayatakum.
Mọ̀ wá kí alájà wa Kẹ́hìndé nígbà wọn kọ́ ọkọ̀ wa, wọ́n ní ọkọ̀ alájà Kẹ́hìndé ìyàwó tiwa sẹ́lẹ̀ kẹta, wọ́n wá ní alájà Kẹ́hìndé baálẹ̀. Mo ní ẹyọ baálẹ̀ kó alájà Kẹ́hìndé àlàyé tiwa nù, àwa la ní nǹkan wa. Inú ẹni tí mo bá ẹ̀yin rojọ́ fún bàbá baálẹ̀ nù, inú ẹni tí mo bá wáyìn lónìí alájà Kẹ́hìndé, mo tún wá bọ́kọ rẹ̀ náà wá alájà àlàyé, mo tún bá wọn náà wá, àwọn méjèèjì tí mo bá wà nù. Tọ́lá yìí tẹ́ mọ̀ béèrè pé tá a láà pè wọ́n, àwọn tá a bá wà nù. Mo wá kí gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà dáadáa, Ọlọ́run jẹ́ àárí yín pẹ́.
Àmín.
Kọ́dà mo kí àwọn àlùfáà, Wọn ẹlòmíì farapamọ́ ọwọ́ àwò mi. Mo kí gbogbo yín púpọ̀. Mo wá kí àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ wọn, àwọn ni tíá, àwọn tiwa nu. Ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Allahumma àmín.
Bàbá ọ̀nàrẹ́bù, mo kí yín púpọ̀. Ẹ ẹ̀rí tí mo ṣàdúrà pé Ọlọ́run jẹ́ ẹ máa rí ibù, Ọlọ́run jẹ́ ẹ máa rí ibù, torí bẹ́ẹ̀ bá lọ tẹ ẹ̀bù kankan tẹ lẹ́yìn ṣe ìmọ̀ni bẹ́ẹ̀ dé náà àtúbù yín pé yàn olùsí ọwọ́ ẹ kálukú ní lọ tí ń rí nǹkan jí kó wá ìwò rí kankan jí kó. Ọlọ́run jẹ́ ẹ máa rí ibù yọ mọ̀ wá wúlò fún yín.
Àmín. Àmín.
Ọlá Qur'anul Azim.
Allahumma àmín.
Ẹ̀yin àfọ́n ikú àlìmútù, kí ni ń jẹ́ kúrí? Kí ni ń jẹ́ kú? Ikú lẹni tá a rí lánàá, a sì rí mọ́ lónìí. Ikú nù. Mo wá kí Alájà Kẹ́hìndé àtàwọn yòókù ẹ̀. Alájà Kẹ́hìndé àtàwọn yòókù ẹ̀, mo kí yín púpọ̀. Ẹ kú ayùn ìyá yín. Alájà wa Kúbúrà Yusuf, mo kí yín, ẹ kú ayùn ìyá.
Allah.
Allah.
Alájà wa Hafsat Abdallah, mo kí yín, ẹ kú àìní rí gbogbo ntẹ́ ẹ bá ní tàbí hàn yẹn ni tìyà yín tán, ẹ̀rí ìyá tí yín fi hàn mọ́.
Allah.
Ajá Kẹ́hìndé aláyé, mo kí yín púpọ̀. Nbọ lọ́dà mo fẹ́ dà fún ńlọ wà láàfíà yá ńlọ wo gbá ọ̀tán di yín. Gbẹ̀yìn ọmọ tí yà bí ẹ bá kọ́ tán di èèyàn níjọ́ tí èèyàn bá kú láyé ọ̀tán di ẹ̀dá. Alájà Madina Sadu, mo kí yín. Alájà Siddiqat Abdul Ganiyi, mo kẹ́yìn náà. Mo wá kálàjà Fatima Amasa, ọlọ́mọba yín kẹ́yà yín.
Àmín.
Ẹ̀yin ìlú Àfọ̀n, àwáyé ikú òsì, gbogbo wa láàkú. Àmọ́ mo bẹ́ẹ̀ yan ọmọ ìyá wa yìí, alájà wa Maimuna ńlẹ́ olóyin, ìyá tó kúnnù ni. Mo bẹ́ẹ̀ yan ọmọ rẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ní kẹ́ ẹgbẹ̀yìn ìyá yín, ẹlòmíì ó ṣáájú ìyá ẹ̀ ní. Wọ́n sì ń sìn bẹ́ láyé nísìn, ìyá ń bẹ́ ń bì kan, òun náà ń bẹ́ ń bì kan, òun sì ní gbajúmọ̀ ọ̀nù ilé wọn, yóò sì ṣáájú yẹ ìrònú tiẹ̀ ní ọ̀pá yẹ.
Allah.
Ọlọ́run tí ò tó ti yín bẹ́ẹ̀, ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ń ti ń torú ẹ bọ̀ pé yóò sì máa tó bẹ́ẹ̀, yóò sì máa rí bẹ́ẹ̀.
Allah.
Alájà wa Kẹ́hìndé aláyé àti gbogbo ẹ̀yin ọmọ ìyá, mo kí yín kún tí ò ṣe yín rí tó ṣe yín. Mo sì kí yín kún tó ṣe yín tí ò tún lè ṣe yín mọ́. Ìyá èèyàn ikú lẹ́ẹ̀mejì wọ́n kúnnù, kò tún lè ṣe yín mọ́. Mo sì kún tẹ́yìn tí ń gbọ́ rí, tẹ́yìn náà wá gbọ́ ti yín báyìí. Ẹ̀ ń gbọ́ rí ni wọ́n ní yàrá gbajá kú, ẹ̀ ń gbọ́ ni, ẹ̀yin náà wá gbọ́ ti yín, ẹ̀ tún lè gbọ́ mọ́. Mo kí yín púpọ̀. Bá a ti wá lu ayé nù, á wà á lọ. Bá a ti wá fẹ́ràn àwọn ìyá wa tó ta fẹ́ràn àwọn bàbá wa tó ta ẹfẹ́ wọn lọ ni. Kò sí Ọlọ́run ó padà já wọn gbàǹjọ kan. Ẹ ní elétò ní ẹ dákun, elétò ní ẹ máa yàn kọ́ máa lé àwọn kékeré òǹdè fáwọn àgbàlagbà. Ẹ dákun. Bàbá wa balẹ̀ ń bẹ̀ ń jòkó, ẹ má yẹ ọ̀rọ̀. Bá a bá fowó ra kú ni Alájà Kẹ́hìndé, Sàràkí ọ̀rà kú yìí, Bùkọ́lá ọ̀rà ikú pé mo rà á, bàbá lè lò ó tábà ní ẹ tírílíọ̀nù yóò sì pé òun sọ di sílíọ̀nù. Àmọ́ abẹnì kankan ní kú rárá.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ẹ dákun wo bí ẹ̀yin ìlú Àfọ̀n, ẹ̀yin ilé olóyin nílùú Àfọ̀n, kí lè yẹn wá tí ó sí lọ́dọ̀ Sàràkí rí? Kò sí.
لا تعجبن على الدنيا وزخرفها.
Owó lẹ̀ ń bá ń fẹ́ ń bẹ lọ́dọ̀ Sàràkí bámbám.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ọlá lẹ̀ ń bá ń fẹ́ bẹ́ẹ̀ bá rọ́lá rí ẹ lọ́wọ́ Sàràkí ọmọ àgòrò ọlá ń bẹ lọ́dọ̀ rẹ̀ bámbám tòun ti bẹ́ẹ̀ Sàràkí kú pátápátá.
لا تعجبن على الدنيا وزخرفها.
Kámẹ́ bọ̀kílì ọmọ rọ ọlọ́run mú Sàràkí àmà àbùn ní kú rárá ó kú.
لا تعجبن على الدنيا وزخرفها.
Kámẹ́ sí nínú ìlú ẹni kí gbogbo ayé ọmọ pàṣẹ ńlẹ̀ ọlọ́run bùn Sàràkí tòun ti bẹ́ẹ̀ kò rí ikú dágbére fún pé fìmí lẹ̀ ikú mú lọ láì dágbére fẹ́ nìkan.
لا تعجبن على الدنيا وزخرفها.
Gbogbo àlọ́ àbọ̀ Sàràkí láyé ẹ̀yìn ìlú àfá torí ọmọ ọlọ́mọ ni. Gbogbo ìdààmú Sàràkí torí ìlú ẹni. Gbogbo fìsàfìsà Sàràkí torí kí mẹ̀kúnnù ó lè jẹun kánú. Tòun ti bẹ́ẹ̀ ààbùn ní kú.
لا تعجبن على الدنيا وزخرفها.
Alájà Kẹ́hìndé aláyé gbogbo wàhálà Sàràkí ọ̀sán kò ní sùn òru Sàràkí ò ní sùn kò sígbà tẹ ẹ lè débẹ̀ ẹ lè bá kó sùn òun àti báírò òun àti èèyàn òun àtàròyé òun àti mítìnì lórí pé Ìlọrin ò ní lo ẹ̀yìn la ilaha illallah.
Muhammad Rasulullah.
Tòun ti bẹ́ẹ̀ ààbùn Sàràkí ní kú àbálàyé.
لا تعجبن على الدنيا وزخرفها.
Gbogbo ẹ̀yin òṣèlú wa tẹ̀ jẹ́ fọ́lọ́wà sí Sàràkí mo fẹ́ fún yín ní advice ọlọ́njẹ́ lè mú lò. Obìnrin olóṣèlú mo fẹ́ fún yín ní advice ọlọ́njẹ́ lè tẹ̀lé. Gbogbo òṣèlú Kwara State tí ń bá ti ń jẹ́ under ti Sàràkí mo fẹ́ bá yín ní gbólóhùn. Àzìlá.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ẹ dákun Sàràkí lọ ọlọ́run ọlọ́ọ̀bì kankan ọlọ́run bẹ́ẹ̀ kò ní kú rárá.
إن السلامة فيها ترك ما فيها.
Ọ wàá wí wọn lẹ́ẹ̀mejì.
لا تعجبن على الدنيا وزخرفها.
Àbá àlàyé wọ́n ní Sàràkí nkú bí ọ̀túnla tí ó kú tí ń bẹ́ lẹ́lẹ́ báyìí. Sàràkí tó wá ń pé ń tún wá ń fi àwọn mẹ̀kúnnù lálàá pé ẹ jọ ẹ bá sọ fún Bùkọ́lá kó fáwọn ìyá yẹn lówó mò ń gbáriwo wọn. Ń tún sọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ pé ó tún fẹ́ tọrẹ bí àlìkìyàmọ̀ ni.
La ilaha illallah.
Sàkíyùn òun ni Sàràkí gbogbo ẹ̀rọ bá ti ní sàkíyùn ọlọ́rẹ̀ ìdá ẹ filẹ̀ pẹ̀lú ọlọ́run ọgbọ̀dọ̀ lábọ̀ ẹ̀yin Ìlọrin ẹ̀ẹ́dẹ́ tí a bọ̀ Sàràkí ẹ̀rábọ̀ rẹ̀ abẹ́ẹ̀rí ẹbẹ̀rí pọ́dà tálákìrùn sí yídì rí.
La ilaha illallah.
Ìjọ Ìlọrin tí ń bá lọrin bọ̀ tálákìrùn sí la ní yídì ẹ tọ́ka lu ẹ̀ka gbọ́. Àwọn àfa ńláńlá tí ń kú àgbẹ̀ wọn lọ yídì.
La ilaha illallah.
Àwọn ọba tí ń kú àgbẹ̀ wọn lọ yídì. Sàràkí bàbá Bùkọ́lá òun nìkan la gbé dé yídì báyìí.
Allah.
Èmi náà sì ti mọ̀ wọn ò gbé mi náà dé yídì.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ìjọba pẹ́pẹ́pẹ́pẹ́ tí ń bá sọ sẹ́lẹ̀ lẹ́yìn Sàràkí ọmọ Musa yídì ní ilé tí kírun sí mi la.
إن السلامة فيها ترك ما فيها. إن السلامة فيها ترك ما فيها.
Bàbá ṣe pé ẹ̀yin ẹ̀dá ẹ bá máa ń wo ímeèlì tẹ́ ẹ máa ń lo láptọ̀pù ni ẹ bá rí àrà ń bẹ láyé ìhà. La ilaha illallah.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ìtàkùn.
Na'am.
Ìlọrin retí àbọ̀ Sàràkí wọ́n fọwọ́ lẹ́rán. La ilaha Ọlọ́run sì ń fún wọn lésì. Ìlọrin retí bó làbọ̀ Sàràkí ọjà sí i Sàràkí ń bá tiẹ̀ lọ ní kọ̀wé yìí Ọlọ́run sì ń wo Ìlọrin ràn Ọlọ́run sì ń fún yín lésì.
Ọlọ́run o.
Bàbá ṣe pé wọ́n ti Sàràkí sẹ́kọ̀ọ́ ẹnu wọ ọba títọ́rọ̀ wọn pé kò sí rí ń bẹ́ẹ̀ ní ọ̀jẹ̀ wọn pé wálé.
Yẹn bá lọ sin sẹ́kọ̀ọ́ ni wọ́n pè wọ́n ti gé eré ẹ̀ ni wọ́n sin sẹ́kọ̀ọ́. Àmọ́ Ọlọ́run ọba Sàràkí kò sùn rárá.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ẹ̀yin tẹ́ tara Sàràkí dìde sáyé, èwo lẹ fẹ́ dá lára ẹ̀rọ̀gbọ́n kọ́ lára Sàràkí abẹ́ sùn lọ.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ga látara Sàràkí, ẹ̀rọ̀gbọ́n kọ́ abẹ́ ẹ̀rọ̀gbọ́n kọ́, èwo lẹ fẹ́ fàyè tiyín ṣe.
لا تعجبن على الدنيا وزخرفها.
Sàràkí lówó, gbogbo owó tó ní àánú ló fi ṣe fáyé, owó tẹ̀yin náà rí bóòlù ẹ ti ṣe.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ẹ̀yin ìlú aláfọ̀n Sàràkí lọ́lá, gbogbo ọlá tó ní àánú ló fi ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀rọ lára Sàràkí ẹ̀ ti sọ̀lá tìyín rí.
لا تعجبن على الدنيا وزخرفها.
Gbogbo owó tó ní tó kó wọ lọrin wá, ẹ̀wùjọ́ tí ń bá lọrin bọ̀ kọ̀ wá tẹ́rí kọ̀ kàbùkù rí. Ibi tí ń bá ń lọ, ibi Sàràkí ń bá ń lọ, ibẹ̀ lọ́rùn pé ọjọ́ náà.
Allah.
Ẹ̀yin tẹ́ wá ṣẹ́kù tẹ́ kọ́lé lára Sàràkí, ǹjẹ́ ẹ̀rọ gbọ́n kọ́ ń bẹ̀? Ẹ̀yin tẹ́ lówó lára Sàràkí, ǹjẹ́ ẹ̀rọ gbọ́n kọ́ lára ẹ̀?
Allah.
Ẹ̀yin ọmọ àtàpátá dìde tẹ́ ń wá ń lo gíláàsì dúdú, tà lè rí yín mọ́. Sàràkí ò lo gíláàsì dúdú. Tẹ́ ẹ̀rọ gbọ́n kọ́ lára Sàràkí àbí ẹ̀yin ẹ̀rọ gbọ́n kọ́?
لا تعجبن على الدنيا وزخرفها إن السلامة فيها.
Ìtàkùrẹ́ má kì í nà ó ti má kì í nà owó tí yẹ kó ọmọ kí ní ìdájọ́ yìí.
إن السلامة فيها ترك ما فيها.
Ẹlòmíì ọjọ́ nǹkan kan ara Sàràkí ló ti dèèyàn.
Allah.
Sàràkí tẹ́ ẹ dèèyàn lára rẹ̀ wọ́n ń sànú, ń kẹ́ ojú, ń kẹ́ imú. Sáàmà rí yín, àbàní rí yín mọ́, ẹ̀yin tẹ́ ẹ dèèyàn lára Sàràkí.
لا تعجبن على الدنيا وزخرفها.
Sàràkí àní wọ́n máa dáná, ẹrú máa jẹ, ọmọ máa jẹ, ẹ̀yin tẹ́ kù lẹ́yìn Sàràkí tẹ́ ró rárá rẹ̀, ṣé máa dáná àbẹ́ máa jí kó pamọ́?
لا تعجبن على الدنيا وزخرفها.
Gbogbo gbèsè ayé Dr. Saraki Ìlọrin ló fi sáré fún àti Kwara State pé ẹ̀ ní lọ ẹ̀yìn rárá, Ọlọ́run sì gbà fún bẹ́ẹ̀.
Allah.
لا تعجبن على الدنيا وزخرفها.
Gbogbo nǹkan ló ní gáúsù. Àbáláyé gbogbo nǹkan ló ní gáúsù. Àwọn olórin Ìsìláàmù wọ́n ní gáúsù.
Bẹ́ẹ̀ni.
Làbẹ́gà ní gáúsù wọn bí wọ́n ti wí. Àmọ́ gáúsù àwọn òṣèlú ní gbogbo Kwara State, Saraki ní gáúsù.
لا تعجبن على الدنيا وزخرفها.
Bọ́ ọba fẹ́ sòṣèlú, bọ́ ọba gbọ́dọ̀ Saraki ò lè wọlé láyéláyé.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ìlú kọ̀ọ̀kan ní máa ní tiwọn góòsù òṣèlú Saraki ìwọ ló ní. Nígbà Saraki sì ń lọ ìtúgbẹ́ nǹkan ṣe ní Bukola.
Allah.
Láwà ní gáúsù mi rèé o Bukola tẹ́rí sí i ó ti gbé fún un.
Allah. Gbé lọ.
Ọlọ́run ní tó Saraki ọ̀lágbára kó tó báwọn Ọlọ́run bá Saraki tó. Àṣẹlẹ̀ tájábà nà.
لا تعجبن على الدنيا وزخرفها إن السلامة فيها ترك ما فيها.
Inna salamata fiha tarku ma fiha.
إن السلامة فيها ترك ما فيها.
Ọlọ́run ní máa tó bẹ́ẹ̀. Ìlọrin ẹ má bàánú jẹ́, Kwara State ẹ má bàánú jẹ́. Ẹ̀yin tẹ́ ń lùlù jàgínní jàgínní pé Sàràkí kú, àbọ̀ rẹ̀ lẹ́ ń retí. Ẹ wà bọ̀ ẹ̀, àbọ̀ Sàràkí da Sàràkí lójú ó sì lẹ́yìn. Òkú tó tayọ pé ẹgbẹ́ kalẹ̀, ẹgbẹ́ kalẹ̀ kákírun sí la, wọ́n sì já máa lọ́wọ́, wọ́n fi ilẹ̀ nu mọ́tò bẹ́ẹ̀ ni.
Bí Ọlọ́run ní kọ́ lábọ̀dé. Ẹ̀yà ń retí àbọ̀ rẹ̀ ní pé bó ni ó ti kú, bó ni ó ti rí, bó ni ó ti rà. Ọlọ́run ṣe gbogbo ẹ̀. Tójú látọjú Dáwúdà ní Sùlẹ́mánà ti ń lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Látọjú Sàràkí Bùkọ́lá ti ń lọ́lá. Ọlọ́run mo tó bẹ́ẹ̀. Mo fi tí wọ́n jọ dílé ànábì Dáwúdà.
Alayhi salatu wassalam.
Nígbà tí mo wà níyàn Sàràkí. Ilé mélòó ni Sàràkí kọ́ ẹ̀yin tẹ́ tẹ̀lé? Ẹ ilé mélòó lọ́kọ́ ebi tí ń kọ́ náà bẹ̀ náà ebi mílíọ̀nù wọn sì síta lọ. Ẹ sì lé Èkó ẹyọ òun náà níjọ́ tí ń tí láyé ẹyọ kàtẹ́kọ̀ náà ni.
Allah.
Kọmíṣánná ẹ wo elédè kọ́ ǹjẹ́ sóore.
La tajabanna ala dunya wa zukhrufiha.
Ìfẹ́ kó o ọ̀nàrẹ́bù sì ń bẹ láàrin wa ní wọ́n báyìí pé wọ́n wáyìn ní ìbádà. Ẹ̀yin ọ̀nàrẹ́bù ẹ wo iye owó tẹ́ ẹ ní ǹjẹ́ sóore.
La tajabanna ala dunya wa zukhrufiha.
Kánsẹ́lọ̀ kánsẹ́lọ̀ lásán lásán. Kánsẹ́lọ̀ ẹ wo iye owó tẹ́ ẹ ní ǹjẹ́ sóore.
La tajabanna ala dunya wa zukhrufiha.
Sí àmàlù local government yẹ̀yẹ́ yìí ǹjẹ́ sóore ẹ wo iye owó tẹ́ ẹ ní ìjọ lẹ́jẹ̀ sí àmàlù náà lára Sàràkí náà ni ẹ wo ilé tẹ́ ẹ kọ́ mélòó ni bàbá tó wá fi yín jẹ́ mélòó lọ́kọ́.
Allah.
Bàbá sílẹ̀kùn kalẹ̀ á ní ẹ máa wọlé bọ̀ wọn a máa lùlù àjòkó láàrin wọn àmọ́ àjò ẹ̀jẹ̀ àárí yín bóyá láàrin yín jọ́ àlìkìyàmọ̀.
La tajabanna ala dunya wa zukhrufiha.
Gbogbo bò tó gbé yín wọlé mẹ̀kúnnù ni ẹ wá fẹ́ rí mẹ̀kúnnù lójúmọ́. Sàràkí rí mẹ̀kúnnù ni àárín mẹ̀kúnnù Sàràkí ń jòkó sí. Yóò sì máa bá wọn jẹ pọpọ́ọ̀fù ẹnu tẹ́ fi mọ̀ pé yóò fi láìlọ́nù kan àbí pépà ni yóò rà fi mú tiẹ̀ lọ́wọ́ báyìí. Òun ni Sàràkí yóò fi mú tiẹ̀ láàrin wọn báyìí yóò sì máa jajẹ láàrin wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn sí àmàlù wa ẹ̀ lè rí wọn mọ́ kọ́lá lọ́fíìsì wọn tilẹ̀kùn ni pa sí àmàlù òun náà tún wá ní pa ẹwà dánwò ayé.
La tajabanna ala dunya wa zukhrufiha.
Ẹ dákun ẹ wo yẹ̀yẹ́ ayé ẹ̀yìn àfa ẹ̀wòránù ayé pa òun náà tún wá ní pa.
Pa ń tẹ̀lé pa.
Àwa la fẹ́ rọ̀gà ni ó ní ẹjọ́ ẹ ó dàbí pé máa lọ rí pa àní a kí ni pa náà láti wọ̀ náà lè mọ̀ yà ó ní ó nò pa ọ̀gá ni mímu mọ̀lọ́lọ́ mọ́ ti gba Sàràkí ẹlòmíì ó jẹ ìyà. Sàràkí ni góòsù òṣèlú ní Kwara State ẹni bá lóun ọ̀sẹ̀ Sàràkí kò lè rí bí lọ. Ọlọ́run ní fi wọ́n jẹ́ ẹ̀sà ni wọ́n a sì mọ wọn kéèyàn tó tó ríru wọn.
Wàláì.
A máa gé pákó sàárè yín àwa mẹ̀kúnnù tẹ ẹ fẹ́ rí àwa láàmú fòmọ́gì kásíá àwa mẹ̀kúnnù tẹ ẹ fẹ́ rí àwa láàmú ju jígà táyé òfin tẹ̀ lé bá Dangote tó lówó òun kọ́ máa gbẹ́ sàárè ẹnìkan tálíkà lẹ́bàá mẹ́ àwọn tálíkà ọ̀hún lẹ̀ wá fẹ́ rí lẹ́wà ń ti gíláàsì mẹ́rì kọmíṣánná ń sá síàmánù ń sá spíkà ní àwòsì àti dẹ́ẹ̀kì àti kẹ́húdù wọ́n ń sá fún tálíkà mẹ̀kún Sàràkí tẹ̀rẹ̀ kalẹ̀ fún tálíkà ni ẹ sì wọ́n lọ́n gbàdúrà Sàràkí ó sì wá lójú ó sì lẹ́yìn.
Allah.
Ó lójú ó sì lẹ́yìn. Ìlọrin wá retí àbọ̀ bàbá Sàràkí Ọlọ́run ni ó sì lábọ̀ rẹ̀ tọ́lẹ́ nìkan ò ní máa tọ́lẹ́ kọ́ máa lábọ̀ rẹ̀ ẹ wá wá pọ̀tọ́ lọ́run ṣe fún Sàràkí. Àyíbò àná làwọn àwọn fi sọ̀rọ̀ déètì wọn gbogbo Yíbò ọ̀tajà lánàá wọn àwọn kẹ́nu Sàràkí Yíbò Yíbò bá àtẹ́wọ̀n pa Yíbò ó lè ju kọ́bọ̀ rẹ̀ lẹ̀ wọ́n wá láwọn ọ̀tajà lánàá àwọn kẹ́dùn Sàràkí ẹ̀kún kan bẹ́ẹ̀ bá dágàgà lọ́wọ́ ẹ̀ lérí kankan lánàá gbogbo Yíbò ẹ máa wọ lọ́hùn ẹlòmíín sì kúnú lé wọn wàláhì wọ́n ètò ìdọ́gbọ́n ta búrẹ́dì nínú ilé wọn bá wọ́n ètò ìdọ́gbọ́n ta búrẹ́dì òun náà wàá jòkó kàtà bí gbàtí sunkún káàtà ó tiẹ̀ tó bẹ́yẹn bá ń lọ bẹ́yẹn bá ń bọ̀ yóò mọ̀ kílù ẹ̀ nílé mẹ́wàá ẹnìkan wá ní alájà ẹ pẹ̀lẹ́ ẹ ní búrẹ́dì ẹ wọlé lọ́ọ́ mú lérí gorodóhùn. Ẹ wo nǹkan Sàràkí wá kún wọn wá búlọ́ọ̀kì pé àwọn ọ̀tajà Ọlọ́run kẹ́ Sàràkí.
Àmín.
Ẹ̀yin àfẹ́ ẹ̀sìn sáámi.
Àmín.
Àmín.
Ọlọ́run kẹ́, Ọlọ́run gẹ̀.
Àmín.
Mo wá ní mo ní advice fún gbogbo àwọn ẹgbẹ́ Sàràkí. Gómìnà wa ti ń bẹ̀ ń bẹ̀ lónìí òun ni Abdulfatai Ahmad Megida, gómìnà dáadáa. Ẹ dákun gómìnà wa ọba ti débẹ̀ Sàràkí ni àtọ́lọ́hún. Gbogbo tó gbogbo ẹni ó dipò ńlá ńlá mú lọ lónìí òṣèlú lónìí wọn ọba ti débẹ̀ bí ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run àtọ́lá Sàràkí. Lẹ́kùn Sàràkí lẹ́ gbà wọlé. Ọwọ́ àdọ́wọ́ ẹ̀wọ̀ government house dáadáa, ẹ̀sọ́ ní Sàràkí government house. Bẹ́ẹ̀ bá rí sọ bẹ́ẹ̀, ẹ̀wọ̀ ọ̀nà kan jíǹkó jíǹkó, ẹ̀sọ́ ní Sàràkí road. Ẹjọ́ tóbi mẹ́ta ńlọrin. Bí ọba wọ̀ bẹ́ẹ̀ máa ń ti ń wọ̀ lọ́rin bọ̀ tá a dẹ́ yẹn ń kọrin, ẹgbẹ́ sáńbọ̀dù síbẹ̀ pé Sàràkí road. Bí ọ̀wọ̀ ẹ̀sọ́ Sàràkí wèé, ẹ̀yin lẹ́yìn bẹ́ẹ̀ ti sọ. Ẹ bẹ́ẹ̀ jọ kọ Sàràkí ọ parẹ́, ẹ fọ́ kọ ẹ̀sọ́ nǹkankan. Bẹ́ẹ̀ wo airport wa náà, ẹ̀sọ́ ní ẹ̀sọ́ airport wa ní Sàràkí. Aminu Kano nù ni, Aminu Kano airport, ẹ̀ kìíní kan Murtala airport. Ẹ̀sọ́ òun náà, àwọn ibi gómìnà wa nù ni, ẹ̀sọ́ airport wa ní kìíní kan Sàràkí airport. Gbogbo ntẹ́ ẹ bá rí, ìbáṣe stadium lẹ́sìn fún ni, ẹ sá fún kìíní kan ká máa rántí Sàràkí ká máa fi pè. Ibrahim Taiwo lásán lọrin, Taiwo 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 ọmọ Ògbómọ̀ṣọ́ sì ni ń gbòòsè dára fún wa lọrin. Ọ̀dọ̀ wẹ̀ yóò ṣèlú wa, gómìnà wa Ọlọ́run okun yóò ti lẹ́yìn.
Àmín.
Ẹ fún Sàràkí níbi kankan máa jókòó ẹ. Gbogbo ọmọ tí bàbá Sàràkí bí kò sọ̀rọ̀ sínú wọn. Eré àǹtí wa gbé mi.
لا تعجبن على الدنيا وزخرفها.
Ẹnìkan bẹ ní lọ́jọ́ kọ́ máa pé àti wá ṣàdúrà fún ẹnìkan ṣoṣo lọ́jọ́ ń dákọ̀ alájà wa Rukayat Gbémisọ́lá.
Àǹtí.
Gbémisọ́lá Sàràkí.
Allah.
Alájà wa Gbémisọ́lá Rukayat Sàràkí, ẹ̀rí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ̀ mú bàbá, wọ́n sì ti jẹ́yàn lójú bàbá.
Rukayat.
Owó wo lẹ fẹ́ fi dára lọ́wọ́ wájú gbémi nísìn? Ọlọ́run tó ya tiẹ̀ náà fún àìjọkùnrin nìkan. Obìnrin tó jẹ́ ni ó ṣòro tako, owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Ọmọ Sàràkí yìí náà ni Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ Sàràkí kó tó kúrò láyé. Ọlọ́run ló bá bàbá tó, bàbá gan ọ̀lágbára àti tó bọ́lọ́run ti tó yìí dáadáa tọ́lọ́ ń ṣe lọ́lọ́run fi tó. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ayọ́mọ̀ yàrá Mẹ̀múnà ilé olóyin nílùú Àfá. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá wa parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun ẹ̀yin àgbàlagbà nílùú Àfọ̀n, ìbà yín. Ẹ má bínú pé mo júbà yín gbẹ̀yìn. Ẹ̀yin tí ń rí nǹkan kan mo ti mọ̀ pé ń bẹ ní. Ẹ̀yin oṣó ìlú Àfọ̀n, ìbà yín. Ẹ má so mí mọ́lẹ̀, ẹlòmíì ni ẹ so. Torí mo mọ̀ pé ń bẹ. Mo kí yín púpọ̀. Bẹ́ẹ̀ bá lójú ìfìrí náà ni àmójú wa ojú wa jojú lọ ni ojú yàtọ̀ síra wọn.
Ojú inú ń bẹ.
Àwọn táwa rí ẹ̀yìn orí ẹ̀yin ìyá Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Ìyá wa Mẹ̀múnà, ẹ̀yin ẹ bàbá balẹ̀, ìyá wa Mẹ̀múnà wọ́n ròyìn wọn fún wa púpọ̀. Wọ́n ní ìyá wọ́n bí a máa ìyá ni, wọ́n ní ìyá dáadáa sí ni.
Allah.
Bí ìyá tí wàá fẹ́ràn ọmọ tó, ikú ọ̀wá já ọmọ gbà. Bàbá wọlọ́run nínú ilé mi, ọmọ tí fẹ́ràn ẹ̀yà ètò, bàbá wọlọ́run ikú ọ̀wá já ìyá gbà, ọjà ìyá tiwa gbà ńlẹ̀ olóyin ìyá wa Mẹ̀múnà. Àmọ́ àdúgbò ẹ bó ti tó kò tó lódì, Ọlọ́run ò tó lódì fún wa. Afáàláyé ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Nílé Sàràkí la wà tá à ń ṣe wá àsìkò ọ̀nà mo rí tí wọ́n mú Àlàájì àbọ̀. Ẹni tí ń ṣètò bá àti mú mi bá àti mú kóòkì tó òun ni wọ́n ń fa kí ló dé tọ̀ tèmi tó wá di méjì. Torí bí ajókòó tí bí máa hàn gan lọ tọ́ba kan èmi yóò pè tọ̀ ọkọ mi ní bá túmọ̀ kan sí ó lè kó bí mẹ́jọ wájú tèmi. Èmi wá jáde lọ ọ̀tá mo wá rí tí wọ́n ń fà bọ̀, ń bá dúró lé ara mo kí ló dé? Wọ́n ní ìyá wọn ló kú ní àfọ̀mọ́lá. Ọ̀ wọ́n bá ọdún gbẹ́lọ́dọ̀ Ọlọ́run èyí tí Ọlọ́run jẹ́ ọ̀ṣáájú tọ̀ ìwọ ọlọ́mọdé tìjọ́ tí bàbá Sàràkí kúrò láyé.
Ìwọ gangan lọ́mọdé tì ó lè gbàgbé. Ọlọ́run kọ́ kẹ́yàwó Mẹ̀múnà.
Amina.
Àmà ìsázul.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها.
وقال الإنسان ما لها.
وقال الإنسان ما لها.
Ààrẹ ní bàbá kéde àṣù.
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
Bòtú ní bí anna rabbaka awha laha.
بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره.
Ẹ má bànújẹ́.
ومن يعمل مثقال ذرة شرا يره.
Alájà wa Kẹ́hìndé aláyé àti gbogbo ẹ̀yin ọmọ ìyá ilé olóyin nílùú Àfọ̀n, ẹ má bànújẹ́ wá rárá. Ọlọ́run bá yín ṣe ìyá yín ọkà kó tó kú. Ìyá mi ń kà ní. Àmọ́ wa lọ ti mọ́ká yàrá tó gbẹ̀yìn nulẹ̀, wọ́n wá fọ́n náà tí wọ́n sì bàtà rẹ̀ sí. Ẹ wá ń gbé wọ́n mọ̀ wọ́n ń pè ẹ̀sán ẹni tó wà rà kan ní kí ni à ń dún mẹ́wọ́n kẹ́ ẹ máa ṣe àwọn ẹran ni wọ́n ń kàn. Ọlọ́run ò fi ayé dọ̀tí yín, mo bá yín dúpẹ́. Ọlọ́run ò fi ya yín kàn yín lábùkù, mo bá yín dúpẹ́. Ha! Ìyá mi, ìyá mi, ìyá mi, ó ọmọ mi àtún kìyà rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọ́jú ìyá yín, ẹ lè rí àlìjánná. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kẹ́ ìyá yín, ẹ lè rí àlìjánná. Ọkẹ́ ìyá rẹ̀ ni ó sì gẹ̀ ọ tọ́jú ẹ̀ díndín oṣù 9 la fi wà nínú ìyá wa tí ń rù wá kì. Gbogbo ń ta jẹ́ lónìí bí ìyá ní ìbálò tọ́ba rọ apánjọ́ náà ta ló fẹ́ bí. Tọ́ba lo nǹkan tá a wálẹ̀ ipò tí kálukú dì mú lónìí, kí ni ọjọ́ ọ̀nàrẹ́bù lónìí? Ẹ lè jẹ́ ọ̀nàrẹ́bù kankan lónìí. Ọlá ìyá lẹ́ ń lò lọ́wọ́ báyìí. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wá jẹ́ ọlá ìyá ni. Bàbá bàbá lẹ̀ wọ́n jòkó yìí, ọlá ìyá ni wọ́n ń lò. Ìyá dá sọ́kọ wọn ni bàbá fi ń gbádùn ayé lónìí báyìí.
Allah.
Ìwọ ọmọ bọ̀bá rí páyé rẹ̀ ọ̀dà ìyá rẹ̀ ni ó bí.
Allah.
Lọ́bí ìyá rẹ̀ léèrè ń jàǹbá Ọlọ́run bìkan. Ìwọ ọmọ tó bá rí pọ̀ gbẹgbẹ́ pé ìyá rẹ̀ ni ó bí.
Allah.
Ọlọ́run bá san ìyá mi lẹ́san olóore.
Àmín.
Ń gbádùn ayé bó ti ṣe wù mí ni. Ah, mọ́sà bá ń kẹ́yà mi.
Àmín.
Àmín.
Wọ́n lé mi lé mi, wọn ò bá mi, àdúrà ìyá mi ni. Àmọ́ tó bá mi, wọn ò rí mi fi ṣe nǹkan kan, àdúrà ìyá mi ni.
Allah.
Ẹ̀yin ọmọ ìyá Mẹ̀múnà, mo bá yín dúpẹ́. Àmọ́jà kan wá ń bọ̀. Ìzázul.
إذا زلزلت الأرض زلزالها.
Àfàwàlàyé Ọlọ́run ní ìjọ kan ń bọ̀, èmi Ọlọ́run ó pe ilẹ̀ pé ìwọ ọlẹ̀ mímì tí mo lómi mímì náà lónìí.
Allah.
Mo lómi mímì náà mo fẹ́ rí.
إذا زلزلت الأرض زلزالها.
Wàláhì àjẹsẹ̀ bàbá wa, àjẹsẹ̀ ìyá wa. Bukola ọmọ Sàràkí iṣẹ́ ta ní jẹ àmọ́rí. Sàràkí la mọ̀.
Allah.
Wàláhì àmẹ́lòmí Sàràkí la mọ̀. Àwa ń wòran Sàràkí lára rẹ̀ làbá tẹ̀lé. Ọ̀nà lókùnrin sèmi ọmọ wọn rí. Àwọn lè mọ̀ mí àmì mi ọmọ wọn. Kí ló jábọ̀ kọ́nà lókùn ní bọ̀ yìí? Ebó sèlú ni. Òṣèlú tí wọ́n ṣe mú wọn ti ń ṣe ebi Sàràkí náà ni. Kàtà. Àti kánsẹ́lọ̀, àti ọ̀nàrẹ́bù, àti sípíkà, àti lágbà, àti máìkì inú yín, àti àwùjá inú yín. Ẹ̀ẹ́dìkọ̀tà yín Sàràkí ni. Ọlọ́run mọ̀ ṣàdúrà fún Bùkọ́lá, Ọlọ́run má jẹ́ ó yíwọ́.
Àmín.
Kò séèyàn.
Kò sí.
Allah.
Àbá àlàyé kò séèyàn.
Wàláì.
Bàbá gẹ́ jagun ẹ wo iye ogun tí wọ́n bá bàbá jà ni. Ọlọ́run ló ní ó wí ni tòun tó fi wá kú yìí náà ẹlòmíì ọba rẹ àmọ́ wọ́n wá bí òkú ẹ̀, wọ́n ọba rẹ àmọ́ wọ́n wá bí òkú ẹ̀. Ẹ̀rù bà wọ́n pé àá èèyàn ló ní àtibọ̀tán báyìí, wọ́n sì wá wá bí òkú.
La ilaha illallah.
Sèǹtọ̀ Bùkọ́lá bọ̀ bá rìn dákun máa fura èèyàn wọn. Sèǹtọ̀ Bùkọ́lá bọ̀ bá sùn lọ dákun máa tají lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa dìde èèyàn wọn.
Allah.
Kò séèyàn mọ́, kò séèyàn mọ́ tá máa wí ebe èèyàn ló bò mí bá mú yìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn báyìí kọ́ aláǹgbá ń bẹnu wa bá ti wà yìí tá a mọ̀ ọ̀dànù délẹ̀ ni a sì mọ̀ bọ́yá nùrùn òun ló jẹ́ mi ọ sáré àti tínú rùn àti tínú ọ̀run méjèèjì mọ́ sápò mi máa ń rún ọ nípa mi náà ní ọ̀pá ọ bí ó sì rún ọ́ pa mi kò ní rún ọ́ bẹ́ẹ̀ni bá ti ń fọ́ nítorí tèmi mi ti ń lọ ayé lọ yìí erí náà ní ọ̀pá ọ mo ti dè yíhun lọ́dọ̀ Ọlọ́run mo ti dè pa báyìí erí ìhun ní ọ̀pá olúwẹ̀ kò tún ní rí owó jẹun kò ní ràṣọ pààrọ̀ torí pé wọn bá tẹnìkan kan wá wọn mọ nǹkan kan jó olówó kan nílọrin kò lè pé mo wá wálé òun ìwọ̀n pé ẹjẹ́ àṣàdúrà fún yín èmi ọmọ fún sákọ́ wá sí kakọ́ni ní kéwú a èyí náà tó mi wọn pẹ́ ń tẹ́ ń sí ọ wọn pé kọ́ da o ní àtàkì pé ọ̀dà àmọ́ olè lọ́pọ̀ nù yín láyé olè ní omi ọmọ ṣe hà yóò dá lé òun lérú àwọn òṣè tí wọ́n ń torí ọlọ́ọ̀bẹ yẹn ti ń ṣe ti yín o ẹlòmíràn mọ nǹkan kan bá ọmọ tá a kọ́ tó fèrè jáde lè kéwú tá a lòun ṣe jálàbí bó lè yìí fi ọmọ jálàbí yìí kí wọ́n wá pé ọkọ̀ ewé bí ìrànà kalẹ̀ ní kéwú ẹ̀ tó fèrè mí rà sí bí náà wàá lọ wà rúgbà bí tèmi àwọn wa ni ẹja lọ tẹ̀sí ẹ̀ wò ó ní wọ́n dà níyàn sí tẹ̀sùbá ó ní ẹ̀ mú kan tọ̀hún wá mú báyìí tọ̀hún wá lọ́lọ́hùn ní bí ó ṣe ríire láyé wọ́n sọ ọ́ lẹ̀ wọ́n kà ẹ fẹ́ rìnrìn àjò ìyá ni à ń lọ Tógò lọ́ọ́ máa sọ ìyàwó ni ó lè àwọn ọ̀sẹ̀ tí wọ́n torí Ọlọ́run bẹ́yìn tí ń ṣe ti yín o wọn ò mọ kankan wọ́n wá kún ayé lọ gbà lónìí wọ́n wá ń gbájú ẹ̀ lọ bẹ́ẹ̀ mọ́ńdà alálẹ́kùn lèmi wá kún wọ́n rù wọ́n wá bẹ̀ nígbà bẹ́ẹ̀ wọ́n tún ń gé erí ni wọ́n ń gé ẹsẹ̀ bókù tí báyẹn lẹ́rù tó à kéèyàn ó sì náwó bọ́ mú wọn kó o sì máa lọ gba erí elérí kí lè fẹ́ fi ṣe.
La ilaha illallah.
Àti ìyá àdúnyá.
هي الدنيا تقول بملي فيها حسائن حسائن من قبل وفاتك.
Àti ìyá àdúnyá.
هي الدنيا.
Ọmọ náà sì jábọ́ lọ́fẹ́ ọfẹ́ yíwọ́nù. Ìyá àdúnyá.
هي الدنيا تقول بملي فيها حسائن حسائن من قدر وفاتك.
Tọ̀ sígá wa nù. Tọ̀.
فلا يغررك من ابتسام وقولي مدهك والفعل مبكي.
Tó. Báyìí ti ẹ̀yà rẹ̀ máa lọ́nu.
Allah.
Ẹgẹ́ rí ẹ̀yọ̀ ojú ẹ̀fà abẹ́ obìnrin ẹ̀túnfà tọkùnrin àà gbogbo abuké ẹ̀pàlẹ̀ wọn mọ́ tán gbogbo àwọn ààfin ààrí wọn mọ́.
Allah.
يا الدنيا تقول بملح فيها حسائن حسائن من قدر وفاتك.
Ẹ̀rí.
فلا يغررك من ابتسام وقولي مدهك والفعل مبكي.
Ọ̀rẹ́ mi ní wò mí. Wọ́n sì máa wá purọ́ wọn aláwọn ààfin wọn ní wọn ò rí náà sán èèyàn ní wò mí èmi ní wò yìí.
Allah.
Gbogbo wọn lẹ́jí gbé tán tòun ti bẹ́ẹ̀ ẹ̀ ní láárí.
يا الدنيا تقول بملح فيها حسار حسار من قدر وفاتك.
Ọ̀rẹ́ mi dáa. Àbá Ọlọ́run wá ní wọ́n pe ilẹ̀ ìwọ ọlẹ̀. Ìjọ mọ̀dá ọ̀tán mọ̀ wá nígbà fi sọ́dọ̀. Ìjọ kan ń bọ̀ ń wọ́n pe omi ìwọ ọlẹ̀. Àsìkò náà wá tó mì.
إذا زلزلت الأرض زلزالها.
Nígbà mímì ní bá dé tí ilẹ̀ bá wá mì, ilẹ̀ bó ti tó yìí yóò wá mì. Tọ́.
وأخرجت الأرض أثقالها.
Àbá wa lọ yé. Wa akhrajatil ardu athqalaha. Gbogbo tó wúwo yányán tí ń bẹnu lẹ́lẹ̀ ńgbà lẹ́ ti mì, ibi ọmọ wa tì wọ́n jáde. Níbi àti Buhari sí Buhari, Buhari ó jáde mbẹ̀.
أدام الله حياته.
Níbi àti Ismail sí yóò sì jáde mbẹ̀. Ibi àti ọ̀nàrẹ́bù bọ̀, ọ̀nàrẹ́bù ọba bẹ̀ jáde.
الله.
Ibi àti olówó bọ̀, olówó ọba bẹ̀ jáde. Ilé ọmọ wa ti kálukú bọ́ta. Kí ló tó wá kàn?
وقال الإنسان ما لها.
Tuntun bẹ̀ wù kí ààrẹ ní báwa kékùrá.
وقال الإنسان ما لها.
La ilaha illallah. Níjọ́ wọn àná bàbá bàbá lẹ̀ Kùránì ó dùn níjọ́ wọn àná. Ọlọ́mọdé yẹn yẹn ọ̀tán.
آمين.
Níjọ́ tí lè ké wa lẹ́yìn tí fẹ́ sí ma, níjọ́ táwọn ti ń ṣe kínní, tí wọ́n ti ń gbé tẹlifíṣàn, tí wọ́n ti ń wo Yusufu, tí wọ́n ti ń lọ wo Yusufu títì, ké wa lẹ́ ti ń parẹ́. Lẹ́sẹ̀ títì ẹ̀ wàá bá gbogbo ọmọ ẹ̀ tún wàá bá gbàlagbà mí àkó àtókù mọ̀kú. Àti ẹ̀gbọ́n ti bòròró tí ń wò ìwọ́n tún wá ń kọ́. Ẹ̀mí wàá lọ́dún wáyé mọ́tò wá ń ṣe pín wọ́n á pè bọ́ba kọjá ọkọjá ẹ̀hẹ́n kí wọ́n láwọn Yusuf ṣe rí ẹ̀mọ́ gbọ́n kan lẹ́sẹ̀ títí láago 9 alẹ́. Níjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ ní wàhálà ti dé, ilé kéwà lé ọ̀fẹ́ sí mọ́. Nílé kéwà bá ń túká ń bọ́ lọ́wọ́ tún gbádùn òde bọ́ọ̀lù wáyé wa. Bàbá àtọmọ ni wọ́n jọ ń wò, bàbá asínà ọmọ bákà. Bí bàbá bá ti ń sìnà lọ́dẹ, ọmọ náà ń bá kí ẹ̀ tẹ̀lé wọ́n jọ ń sìnà lọ́dẹ. Inú ilé kan àtọmọ ni wọ́n á pé dáàdì dáàdì mi máa ń nà yín ní alẹ́ yìí. Ẹgbẹ́ ọmọ tí ń wí òun ó lu bàbá òun lérí bọ́ọ̀lù náà wọ́n ṣe wọ ayé wa ni. Àṣẹ ìzáàzùl.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها.
Ẹ̀yẹ́ mọ̀ ya mẹ̀múnà ní olóyin bílẹ̀ bá wa ń ti kálukú jáde tí ń ti gbogbo ẹrù nú ẹ̀ tí ń ti wọ́n bọ́ tàtà wà kọ́ lálẹ́ ń sàánù máa la.
وقال الإنسان ما لها.
Àwọn èèyàn tó bá ṣẹ́kù lórí ilẹ̀ táwọn ò tí kọ́ máa pé máa là á, èé ṣe tílẹ̀ ń ṣe báyìí, èé ṣe tílẹ̀ ń mì, èé ṣe tílẹ̀ ń ti ẹkún ẹ̀ jáde báyìí.
يومئذ تحدث أخبارها.
Ọlọ́run lọ́jọ́ tá àwọn ń wí tuhadithu akhbaraha. Níjọ́ tílẹ̀ ó máa ṣe làbárí ara rẹ̀ bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ pé kí láa dé, ilẹ̀ ṣe báyìí, tuhadithu akhbaraha, ilẹ̀ ó máa wá sọ̀rọ̀ yóò ṣe làbárí ara rẹ̀ fẹ́ni tẹ́ ń béèrè.
بأن ربك أوحي لها.
Ẹni bá máa kéwú kí ẹ̀yin náà kéré hùn. Bí anna rabb.
بأن ربك أوحى لها.
Ilẹ̀ ọmọ wa fún wa lẹ́sìn pé Ọlọ́run ló ránṣẹ́ sí òun pé kó wọn gbọ̀n bóun ti gbọ̀n òun. Ọlọ́run ló ránṣẹ́ sí òun kó wọn títí bá bẹnu òun jáde àsìkò tó. Bàbá tó wá wí ẹ̀ tán.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
Àfa àlàyé Ọlọ́run bá wa san àwọn àfa wa lẹ́sùn olóore.
آمين.
Àti yawma idhin ìjọ tá àwọn ń wí.
يصدر الناس.
Àsìtáàtà ibi tó ti wá dúró.
يصدر الناس أشتاتا.
Ìjọ tí kálukú ọgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀. Alájà wa Kẹ́hìndé àlàyé ẹ máa wo ìyá wa Mẹ̀múnà ẹ sì gbọ̀nà bòmí. Ìyá wa Mẹ̀múnà yóò máa wọ àwọn ọmọ tó bí wọ́n sì gbọ̀nà bòmí. Gbogbo wa yẹn yẹn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ là á gbà. Kí ló dé tá a fi gbọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ rí?
ليروا أعمالهم.
Kọ́lọ́hún ó lè fi ṣẹ́ wa hàn wá ni.
Allah.
Ọlọ́run ó fi ṣẹ́ wa hàn wá. Ẹlòmíì lọ́ọ́ rí nǹkan mọ́lẹ̀ ni.
Anílẹ̀ yìí gbogbo ẹni yóò tọ́ba débẹ̀ ìjọ ọmọ gíjẹ ni. Ẹlòmíì rí nǹkan mọ́ bí foundation ní foundation ń pèsè lẹ́yìn wọn ò ní kọ́ sẹ́ tálíkì alẹ́ mi ìyànda mo wíwẹ̀ wọn ò ní kọ́ wọn ò sì kọ́ lóòótọ́ kù sẹ́. Àmọ́ máa rántí pé ikú ń bọ̀.
Liyuraw a'malahum.
Ìyá mi ìwọ sòsò nulẹ̀ gbé ha ǹjẹ́ òtí mọ́mọ́ mi Kàrímù àti Làmídì jẹ́yàn inú ilé ní ìkọ̀sọ́mọ tí ó jẹ́yàn. Wọ́n ka yunifásitì gbogbo ẹ̀ ni wọ́n ká wọ́n wá jókèdè èbó lásẹ̀mblì àǹsán àwọn irọ́ ìyá ní ẹ̀ ní lálù wọn ò sì lálù lóòótọ́.
Liyuraw a'malahum.
Ẹlòmíì kọ́ sí ọwọ́ jẹ́yàn ọwọ́ ara mọ́tò tí wọ́n á kókó lé ó ní à ilé wa ilé àwọn bá dìde ẹ̀ ní òun tí wọ́n á kókó lé òun wá lọ gbé bẹ́sìn. Ẹ ráwọn àgbàlagbà tinú ilé wọn wọ́n wá tẹlifóònù tí ń bẹ tipẹ́ ẹ̀yin àgbàlagbà ti bẹ́sìn ẹ palẹ̀ mọ́kalẹ̀ ẹran wa ní. Ìdọ̀hùn tán ojú ìdọ̀hùn tán ojú fọ́ ìdọ̀hùn tán kò lè rìn mọ́ ẹ máa jẹ́ díẹ̀díẹ̀. Wọ́n ṣe áńdínú bàbá wọn ti bẹ́sìn. Ẹ̀yin àgbàlagbà ẹ̀yin ọlọ́run.
Liyuraw a'malahum.
Liyuraw
a'malahum.
Abala yín kálí bá rí iṣẹ́ wa kárí rí iṣẹ́ wa jẹ ọlọ́run lẹ́gbọ́n tuntun jọ́ kíámà àní tẹ̀lé ya ìyá ọ̀sà ọmọ ọ̀sà bàbá ọ̀sà ọmọ ọ̀sà ẹ̀gbọ́n ọ̀sà àbúrò ọ̀sà ọlọ́run bí jọ́ kíámà ó ti rí nu bá gbẹ̀yìn abiyamọ ti fẹ́ràn ọmọ yín tó ẹ kọ̀kọ́ ọjọ́ kíámà náà àní dúró tira wa kí ló tún wá wí.
Faman ya'mal mithqala dharratin khayran yarahu.
Ẹni ọba ti ṣe eré bàbá máa bí ọmọ náà gún ọ̀ràn yẹn lọ́wọ́ kò tó nǹkan rárá ha ọ̀sánú èèyàn kò tó nǹkan rárá ó rí níjọ́ náà ó rí níjọ́ náà.
Faman ya'mal mithqala dharratin khayran yarahu.
Ṣe tọ́mọ̀ bí ọmọ náà gún yóò rí níjọ́ náà.
Waman ya'mal mithqala dharratin sharran yarahu.
Ìwọ tó bá ti sàbúrú tó tún máa bí ọmọ náà gún ìwọ náà ó rí níjọ́ náà. Ìyá wa ti lọ ọlọ́mùbá kẹyà.
Àmín.
Ọlọ́mùbá gẹ̀ wọ́n.
Àmín.
Àfẹ́ ọlọ́jẹ.
قال الواعظ لجماعتي.
Àfọ̀n wá sí ní wọ́n sọ fáwọn jàmáà tí ń gbọ́ wá sí lọ́dọ̀ ẹ̀.
أيا مثلي.
Ah, ó ní mo pè yín tẹ́ ẹjọ́ mi tẹ́ rí bí mi.
المشغول بشهوات الدنيا.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ mi tí mo wí lẹ́yìn tó ṣe pé gbádùn ayé ti ká ìrojú bá yín.
تفكروا في سلفكم.
Ẹ máa ronú nípa àwọn tó ti lọ. Ẹ máa ronú nípa àwọn tẹ́ rí mọ́ láyé. Ẹ máa ronú kí ni wọ́n ń kàn. Ẹ máa ronú kí ni wọ́n rí. Àwọn ẹgbẹ̀jì inú wọn oògùn kà ni wọ́n ṣe kí wọ́n tó lọ kí ni wọ́n ń kàn. Ẹ ronú. Ẹ̀yin ẹgbẹ̀jì tòní ẹ máa palẹ̀ ẹ̀yin mọ́. Ẹ ṣe rere ní abẹ́sà burú. Ẹ̀rọ bí àìtúmọ̀ kiri ẹ̀ pẹ̀lú ògùn ká. Alẹ́ mi Àdìsá iná ju ògiri ọ̀sá bí n bá ní kọ́ mọ̀ ní ọmọ sùn kò ní sùn. Àdìsá eríire ọ̀dá.
تفكروا في سلفكم.
Máa pa wọ́n báwọn náà.
وأين العليون.
Ẹ̀rọ bí o tún máa wá kiri ẹ̀. Èmi Àtàndá ètí ń bá dálára ńlọ́dánù rẹ̀ yìí ọmọ oníkùngbà tí ń sọ̀rọ̀ rí ọ̀dà ilẹ̀ ẹni ẹnìkan ọ̀gbọ́dọ̀ débẹ̀ mọ́ èyí tó bá yìí débẹ̀ nù yóò kú ni ha Àtàndá eríire ọ̀dá.
تفكروا في سلفكم.
Máa pa wọn máa kó ológun.
وأين العاليون.
Àbá ni mo fẹ́ bí ọ́ Àtàndá ológun kà ẹgbẹ́ yìí àwọn tó ga tó ga àwọn dàtà rí láyé mọ́.
وأين قارون.
Inú pé èèyàn ò ní owó àṣìlélẹ́ni tí ó tún ní bẹ́ẹ̀ mọ́ ọ̀kan ní Kárúnà ọ̀sàgbákò towótowó òun dà láyé mọ́.
وأين نمروز.
Inú pé èèyàn máa bá Ọlọ́run kóun fẹ́ bá Ọlọ́run ọba jà ó ní nà tiẹ̀ ọ̀làlìjà nà tiẹ̀ láyìlá Nàmúrúdù ó tún wá lọ́mọ ogun tiẹ̀. Ànábì Ibrahim níwọ̀ Ibrahim Ọlọ́run ọba mi á máa pààyàn a sì máa jíyàn ó ní dúró níbi tó dé ìwọ Ibrahim ó ní ẹ bá mú yàn méjì wá wọ́n sì mú yàn méjì wá fún Ibrahim ó ní wọ́n tiẹ̀ okú òlẹ́lẹ́wọ̀n lónìí máa lọ ẹ̀dùn bu eléyìí Ó ní wọ Ibrahima àná òhun wa umi tu. Kí ẹ fẹ́ sọ pé Ọlọ́run rẹ̀, èmi náà pààyàn mo sì jiyàn. Tòun ti bẹ́ẹ̀ Nàmúrúdù òun dàmọ́ láyé.
الدنيا ليست بدار الإقامة.
Ẹ̀yin tẹ́ ẹ wá bí à ń kẹ́dùn ìyá tó bí Alájà Kẹ́hìndé aláyé nílé olóyin láfọ̀n ìyá ọmọ ẹ̀múnà tí gbogbo àtòrí wọn jókòó yìí. Ẹ̀rí ẹ̀yin tẹ́ ẹ wá lónìí, ayé ìṣebi tá a máa ti nàṣẹ̀ kalẹ̀ pé adébíyá máa gbé. Ẹ̀yin tẹ́ ẹ bá kírun ẹ̀ dáràn ẹ̀ ṣàgbákò. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ Ọlọ́run lọ́lọ́run ẹ̀ dáràn ẹ̀ ṣàgbákan. Bá a bá ti kú òun ní sẹ́ dé. Òjòjò rí ọ̀kọ̀ọ̀kan máa ṣe wá tó máa bẹ́ńlẹ̀ tá à ń wọ̀, wọ́n ń wẹ̀ lọ́wọ́ ni, wọ́n ń wẹ̀ ni. Òjòjò rí ọ̀kọ̀ọ̀kan máa ṣe wá. Àkàn tún máa kì í, ee ee ìyàndá o, bàbá dóhun òkè, wọ́n tún máa wá kì í. Bá a bá ti lè yí ọ lásán tá a gbé ọ sínú pákó yanyan tán. Tiẹ̀ tiẹ̀ bá ọ nù. Àwẹ̀ tó jẹ́ ìjọsán, ìrun tó jẹ́ ìjọsán, máa bí ra rẹ léèrè.
الدنيا ليست بدار الإقامة.
Ayé ìṣẹ́bí tá a máa gbé lọ kán ni bá.
جئت من بطن أمي إلى الدنيا.
Àbá ni mo kó nù ya mi, mo dé sínú ya mi, mo wá jáde wá sáyé.
أي إلى شيء قليل.
Mo bọ́ ńgbà mo kó nù ya mi, mo bọ́ síbi, mo bọ́ nù kòtò.
ومن شيء قليل إلى حفرة.
Ńgbà mo kó nù kòtò, mo wá gbàbẹ̀ bọ́ nù kòtò.
وما نفع الدنيا.
Kí láǹfààní ayé?
لأن النهار بالجهاد.
Gbogbo ọ̀sán arẹ́là fi sá.
على الطعام.
Kí la fẹ́ jẹ́ òun là ń farí ọ̀sán sápá.
والثوب.
Mo fẹ́ ká sọ mi ọbẹ̀ gbẹ̀mú òun là ń fọ̀sán sáré pátápátá.
والبيت.
Mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé, òun là ń fọ̀sán sáré pátápátá.
والسيارة.
Mo fẹ́ raru mọ́tò báyìí, òun là ń fi gbogbo ọ̀sán sáré fún pátá.
وزوجتي.
Irú ìyàwó tí mo fẹ́ ní, mo fẹ́ kó ga níwájú kó sì tún ga lẹ́yìn, kọ̀mọ̀kẹ́ wàhálà lòun kó kiri. Ẹlẹ́mi àti Ọlọ́run à èmi ò lè, èmi ò fẹ́ àwọn ọmọ pẹlẹbẹ pẹlẹbẹ à. A ní nǹkan tó tóbi lòun máa wá. Gbogbo èyí tẹ́ ẹ sì fẹ́ràn kẹ́ máa gbé ń tó tóbi, ó sì kó bíi mẹ́rin sílé, ìyàndá òní pẹ́ kú.
والسيارة وزوجتي وأولادي.
Ẹ̀hẹ́n, gbogbo aré tí mo fọ̀ sánsá torí ọmọ yín.
حتى جاءني الموت.
Gbogbo aré tí mo sá, mo sá gbogbo ẹ̀, mo fẹ́ kọ́lé, mo fẹ́ lówó, mo fẹ́ bímọ, mo fẹ́ níyàwó, mo fẹ́ gun mọ́tò, mo fẹ́ kí n máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀ arí ẹni mo fà yé sá fa tíkú ikú fi ká mọ́.
وما نفع الدنيا.
Ó ní bí ilé rẹ̀ wọ́n máa náfọ̀ ìdúnìyà, kí láǹfààní ayé, kí n bẹ nínú ayé láǹfààní. Máa kírun rẹ̀ sì máa sóore ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tọ́jú wọn. Àwọn tó bá lè ṣàánú ṣàánú wọn, kò sí kankan nù ayé rárá. Bá a ti nù tó túbọ̀ kò parí ìmú tó túbọ̀ sọ́dọ̀ àwẹ̀rọ ńlẹ̀ kejì olóhùn lòórùn tó kàn ó tún kọ̀ rí táǹkẹ̀ olóhùn lòórùn tó kàn ha Ismaila òní pẹ́ dákẹ́.
وما نفع الدنيا.
Kí láǹfààní ayé?
يا أبناء الميت.
Ah, ya abuna alimayiti ẹ jama ẹ ní la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹ wí bí kọ́lọ̀ wọn dá wa lóhùn.
لا إله إلا الله.
Ẹ wá ní Allahu akbar.
Allahu akbar.
Ẹ wá dákẹ́, àfa wa ni mo pẹ̀yìn ọmọ olókùn.
هكذا الدنيا.
Báyé ti rí lòun wù.
لا أم لكم.
Ẹ lọ sí kèsè di ẹ níyà láyé mọ́ wọn àwòyá mọ̀mọ́ la. Báàrin yín ọ̀bá gúnrégé ìnira lẹ̀ fi mú ìyá tó bí yín. Ẹjẹ́ àárín yín gúnrégé ẹ̀yàn ọmọ ya. Ẹjẹ́ àárín yín dánmọ́rán. Ẹjẹ́ àárín yín dánmọ́rán torí kí ìyá yín ó lè gbádùn dàlù kìyàmá. Kí ló wá wí?
فلا تنسون دعاء لا.
Ẹ sì má gbàgbé àdúrà fún ìyá yín. Ìyá ṣe wàhálà fa. Ọlọ́run bá ń kẹ́ ya mi.
Àmín.
Ìyá ṣe wàhálà pọ̀ lórí ọmọ. Ẹ má gbàgbé ìyá yín o.
لأن القبر
Torí pé sàárè tẹ̀rí ni.
دار العذاب.
Wàláhì ilé yà ni, ilé àbùkù ni, ilé ìdọ̀tí ni.
ودار الظلمة.
Ilé òkùnkùn sì tún ni pẹ̀lú.
ودار الفتنة.
Ah, ilé wàhálà ni sàárè.
لما ماتت فاطمة.
Ibi tí ti sàdúrà lóde wọn. Ńgbà Fatima ọmọ anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Adágún anabi jẹ́ wọn yòǹbó ààrẹ ni yòǹbó anabi ni.
Sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Ńgbà Fatima kú.
رضي الله عنها حمل جنازة أربعة نفر.
Ńgbà wọn gbé nu pósí tí wọn wẹ Fatima tán, èèyàn mẹ́rin ló gbé pósí Fatima.
زوج علي.
Àkọ́kọ́ ẹni ó gbé, ọkọ rẹ̀ Ali.
والحسن والحسين.
Ńgbà wọn gbé tán, àwọn ọmọ rẹ̀ tó bí sáyé, àwọn ọmọ tí Fatima bí fún Sayyidina Ali, Hasan àti Hussaini, àwọn náà gbé pósí ìyá wọn.
وأبو ذر الغفاري.
Ẹlẹ́ẹ̀kẹrin wọn, Abu Zarr al-Ghifari, àwọn tó gbé pósí Fatima nù.
فلما وضعوا على شفير القبر.
Ńgbà wọ́n gbé lọ, wọ́n gbé Fatima létí bèbè sàárè rẹ̀, wọ́n wá gbé kalẹ̀.
قام أبو ذر الغفاري.
Abu Zarr al-Ghifari bá dìde ńlẹ̀.
فقال يا قبر.
Abu Zarr al-Ghifari ó ní, ìwọ sàárè, ìwọ sàárè tá a gbẹ́ tá a fẹ́ sí Fatima sí, mo fẹ́ bá ọ sọ̀rọ̀.
أتدري من التي جئنا بها إليك؟
Ó ní ìbí ìwọ sàárè, ǹjọ́ mẹ́ta gbé wa tá a fẹ́ gbénu rẹ̀ yìí?
هي فاطمة الزهراء.
Àwọn oníbọ̀ ọba mọ̀ Fatima ọmọ anabi Fatima Sàrà la fẹ́ gbé bẹ̀.
فلا تكن عليها فتنة.
Ó ní wọlé ìwọ sàárè, agbé Fatima sínú rẹ̀ yẹ, ọ gbọ́dọ̀ jẹ́ nira fún, ọ gbọ́dọ̀ dààmú ẹ̀, ọ gbọ́dọ̀ wàhálà rẹ̀, ọ gbọ́dọ̀ gbóná mọ́, ọ sì gbọ́dọ̀ fún. La ilaha illallah.
Allah.
Tani ó wí bẹ́ẹ̀ fáwa báyìí? Tani ó wí bẹ́ẹ̀ fáwa? Wọ́n ju ẹlòmínú sàárè tàdé ìyàwó ẹ̀ lọ́ọ̀mú kọ́kọ́rọ́ nù, gbogbo tí ń bẹnu kọ́ńbọ́ọ̀dù ní owó yọmọ pé èlé káàzà bàbá sọ̀kúndé eléré ibú níjọ́ tá a jọ ń jí àkọ́ṣẹ́ nìkan tó rí gbogbo ẹ̀ ní ọmọ kú. Alájà ẹ̀ mẹ́rin lé ee mọ́sá tilẹ̀kùn mẹ́rin lẹ́nu ẹ̀jẹ̀ mímí rẹ̀ náà gbogbo nǹkan ní kó bá ẹ̀ sì ń kó gbogbo nǹkan. Ń gbé mi àtọkọ mi la, èmi àtọkọ mi lájọ ṣe wàhálà, èmi àtọkọ mi lájọ ṣe wàhálà. Bàbá sunkún díẹ̀ yóò tún máa kó gbogbo owó ní òkúta pé lérí ibú ẹ bá yẹ wọn gbà kọ́kọ́rọ́ lọ́wọ́ olú ẹ̀ ni. Alájà ẹ bọ́tà ìtẹ̀sùn náà tó àdé ẹ bá lọ ẹ sápà mí tì ná Ọlọ́run ó ti kó gbogbo tí ó kó yọ máa bọ̀ ń ta. Abusari lè gẹ̀wárí ní wọn kí Musa bí pé à ń gbọ́mọ ọmọ ànábì la fẹ́ gbénu rẹ̀.
فلا تكن عليها فتنة.
Àti túbẹ̀ ń.
فسمع نداء من القبر.
Ń wí tẹ́ Abusari lè gẹ̀wárí wí bẹ́ẹ̀ fúnlẹ̀ ẹlẹ́tẹ̀dẹ́ fasami ànìdá ọwọ́ agbọ́ ìpè ẹnìkan pé Abusari lè gẹ̀wárí.
ما أنا موضع حسبي ونسبي.
Ẹ̀rí sàárè wa ń dáhùn. A ìwọ Abusari Gifari, èmi o, èmi sàárè tó ń bá èmi tó ń bá sọ̀rọ̀ yìí, èmi è sáàyè ìran àbáyé mọ̀lẹ́bí o.
وإنما أنا موضع العمل الصالح.
A èmi sàárè ẹnu tí mo jẹ́ ààyè fẹ́ni ọba ṣiṣẹ́ rẹ̀.
فلا ينجو مني.
Mo jẹ́ ààyè falasẹ̀ tó bá pàṣẹ rẹ̀.
فلا
Ìbọ̀ jábọ́ lọ́dọ̀ àwọn ọ̀nàdébù díẹ̀. Báwa bá jókòó nú àṣẹ̀mbílì wọn àbí house kìnnà ń pè bẹ́ẹ̀, house of assembly. Àmọ́ bọ́lá wọn ò ti yanjú ọ̀rọ̀ yín jọ́ àlùkìyàmọ́. Gbogbo kábín bisikíìtì wọn sì jẹ tán bẹ́ẹ̀, wọn aláwọn ṣe mítìnì wa. Tí tó kí wà láyé lómi ò rí múnú lé rẹ̀ iná wọn ń kó fún wọn bẹ́ẹ̀ bá wọn sì mú yíwọn náà tán, wọn aláwọn ṣe mítìnì wa náà wọn ṣe bá mítìnì wa náà wọn sì ń ṣe wọn. Àfà tí tó kí a lè rírú ẹ̀ pọnú lé wa ẹni wọn ń kó mbẹ́ kábín bisikíìtì òrìtọ́ wọn ni àwọn ọ̀sẹ̀ ọ̀sẹ̀ àwọn wọn jẹ tán pátá lẹ́yìn wọn ṣe mítìnì ẹ̀rí wọn ti ń dẹni.
فلا ينجو مني أحدا.
Sàárè ni ha fàlàyé mi ní àdán ẹ̀yà àfọ́n sàárè wa ń dá Abusari lè Gìfárí lóhùn. Ìwọ Abusari lè Gìfárí, kí lọ́kàn mi pẹ̀lú ọmọ Fatima ni wọ́n gbé, ọmọ ànábì wọ́n gbé bọ̀. Èmi èsì ààyè ìran, èmi èsì ìsáyè ẹbí.
وإنما
ẹnu tí mo jẹ́ ààyè èèyàn dáadáa, ààyè onínúure, ààyè oníwàre, ààyè ẹni ó tọ́jú ẹbí. Bọ́ ọba jákun ẹbí ọ̀sàgbákò nù sàárè.
Allah.
Wọ́n ń bè ọ̀gbọ́ wọ́n ń kí ọjẹ́ bí ó tó ọjẹ́ bí ó tó pé kí ni bí bàbá mi tó tọ̀sẹ̀ gbogbo wa lè bá jí wa wàláhì kò ní parí o sì kú bẹ́ẹ̀ ọ̀daràn wájú ọlọ́jọ́ àlùkìyàmọ̀. Gbogbo yòówù táwọn ọmọlẹ́yìn lè wí sí ọjọ́ tán rántí ọ̀rọ̀ Ọlọ́run nípa ẹbí tó ẹbí ṣe má bẹ̀bí jẹ́ má dẹ̀bí rú má fọ ẹbí lóòótọ́ lójoogún oògùn tí ọ̀dà lọ́wọ́ bàbá rẹ̀ má fi túlé ẹlòmíì lèmi àdìsá tí ń go bímọ ń go tu ilé yìí ó sì tú lóòótọ́ òun nìkan wá ń gbélé wọn ń pè ń kúkú lẹ́nìkan fúlà wọn kókó ńlé ebi sì ní kókó bíríkìlà àtúmọ̀ arẹ́ yàrá kankan wọn. Àdìsá òní lẹ́yìn.
Fala yanju minni ahada.
Sàárè ní ẹnìkan ẹnìkan ò lè là lọ́dọ̀ mi.
Illa man kathura khayru.
Àfẹniore rẹ̀ bá pọ̀. Àfẹniore rẹ̀ bá pọ̀.
Wa salama qalbahu.
Igbó rẹ̀ pọ̀ ọkàn rẹ̀ tún wá lálàáfíà ẹwọ́ kan Sàràkí bẹ́ẹ̀ bá bàjá bàjá tẹ́ bá wájú àní ẹ̀ ó yìí tán ọmọ ya kan náà ní gbogbo wa tọ́wọ́ ìpele kò lẹ́tì lọ́wọ́ bẹ́ẹ̀ yóò sì pé gọ́ọ̀mẹ̀ntì house ní ẹ̀ ẹ̀ Fatai ok ẹ jẹ́ kárajà sí náà máa wọlé o ó ti òun ló wà wájú mi àjọ ń jẹun ni ó ti parí ó ti parí ẹ ó ṣe mistake ni ó ṣe la ilaha illa bọ́bá kú yìí nìkan ọlọ́wọ́n yà á fi Sàràkí.
Allah.
Tọ́ba kú ká mójú kú òní lásán ọlọ́wọ́n yà á fi Sàràkí. Wọn ọba ti lé ẹlòmíì kó gọ́ọ̀mẹ̀ntì house ti pẹ́ bàbá ni ọ̀jẹ̀ wọn ó lé gbogbo àwọn bàbá wọn tún wá dá àwọn bàbá padà kọ́lá yẹn lẹ́nu wọ́n dá àwọn bàbá padà sí ibẹ̀ tí bàbá fẹ́rí jì wọ́n kí bàbá tó kú tí wọ́n dá àwọn bàbá padà fìlà wọn ti tún ṣe déédéé rí wọn padà wọ́n ti ń rí sáìsì fìlà àmọ́ njọ́ náà lọ́hùn tí wọ́n kọ́kọ́ lọ bí wọ́n lọ ní fìlà so wọ́n ẹlòmíì wá dàbí ìgbà tí wọ́n kó ẹran kúrò lára ẹ̀ wá agaga.
Fala yanju minni.
Ebi sàárè ẹnìkan ò lè là lọ́dọ̀ mi.
Illa man kathura khayrahu.
Àfẹnure rẹ̀ bá pọ̀.
Wa salama qalbahu.
Ọkàn rẹ̀ sì lálàáfíà.
Wa khalasa amalahu.
Iṣẹ́ rẹ̀ sì mọ̀ kánga.
Ya akhi.
Ọkọ̀ ọmọ ìyá mi.
Aina mafarruna.
Ibo la fẹ́ sálọ bí kú bá dé.
Aina mafarruna.
Ibo la fẹ́ sálọ bí kú bá dé.
Aina mafarruna.
Ibo la fẹ́ sálọ bí kú bá dé.
Aina mafarruna.
Ẹ̀yin àbá ibo la fẹ́ gbà bí kú bá dé.
Aina mafarruna.
Ẹ̀yin tẹ́ lè gbági létí a sì pàpò sí òyìn ẹ̀rí kú gbá létí.
Allah.
Ẹ̀rí kú gbá létí. Àṣekòsóògùn wàhálà ìmọ̀ sí báwọn èèyàn lóògùn ní bí àwọn èèyàn máa ṣe bí wọ́n lóògùn ni nígbà mọ́ àárẹ̀ nìkan tó lóògùn lọ ni wọ́n ló lóògùn ni kíní máa dún lọ́dọ̀ rẹ̀ wọ́n máa lọ wo nǹkan bẹ́ẹ̀ òun náà máa gé àṣẹ nìkan bẹnu yàrá tí ń dún ni àṣẹ nọ́nsẹ́ǹsì lèyí tó gbé lọ́wọ́ tá a ṣe bóun ní dún àṣẹ òun kí ń dún àṣẹ nìkan bẹnu yàrá tí wọ́n fi kíní parapara bò ní bá tá ń pè tọ̀ ẹ ọ̀sán yìí ọ̀rọ̀ òde yìí bò ló ti láṣẹ èyí tí mẹ́lẹ́ wà gé àṣẹ nìkan bẹnu yàrá ni ìjọ bàbá yóò wá kú oṣù ní òjì mọ́ mo ní ọ̀sán yìí eré rẹ̀ ọ̀dà ọ̀wá lè pé ọmọ kù àṣekò sóògùn kankan àgbà ìbá ti lóògùn kú ẹ̀ lóògùn àtàfà Canada bó ti lóògùn tó run àìmọye ọlọ́pàá tó run àìmọye sójà ó padà kú náà ni.
Allah.
Ó kú náà ni. Gbogbo àwọn tí lóògùn tán máa ròyìn wọ́n padà kú náà ni. Ọlọ́run fi kú ṣe kísà fún gbogbo wa.
Allah.
Kò síbi tá a gbà o kẹ́dọ̀ ọmọ rẹ̀ ó dìbò pé bí kú bá dé mo lòún fẹ́ sá lọ. Ìyá wa Mẹ̀múnà láàrin mọ́ yìí ọ̀rọ̀ ya dìtà láfọ̀nù ìwà ya dìtà láfọ̀nù ìṣesí ìyá dìtà láfọ̀nù bí tiwa náà ti dìtànjọ́ kan. Ìwé ẹ̀dá bọ́ọ̀ bá ń tí ń sùn máa bẹ̀rẹ̀ ọ̀npọ̀lọ̀ ń jí ojí bọ́ọ̀ bá jí máa bẹ̀rẹ̀ ọ̀npọ̀lọ̀ ń jẹ́ mi rè ogun. Ẹnu bíi December kù tí èdè yìí nísìnyí Ọlọ́run gbogbo wa la ń bẹ lọ́wọ́ Ọlọ́run àmẹ́ tí ó da àmẹ́ tí ò ní da